Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Látàrí nǹkan tí mo drop nípa pé safety, pé kí àwọn arúgbó kan yé lọ sí church. Ó ṣe ní láàánú wípé honestly, I don't, mi ò mọ bí àwọn èèyàn dúdú, bí àwọn Nigerians especially, bí wọ́n ṣe máa ń ronú. Ọ̀pọ̀lọpọ̀ yín sọ pé church is a social gathering fáwọn àgbàlagbà. Time COVID, ṣé mo mọ iye èèyàn tó kú bọ́n ṣe lọ sí church? You must be very silly and stupid. Tí plane bá já, maybe you don't know, tí plane bá já, I mean, tí mishap bá wà, bóyá emergency landing, ẹ jẹ́ kí n sọ bí wọ́n ṣe ní kán máa rescue wọn. Àwọn tó bá lè gbéra wọn, àwọn tó lè rìn, àwọn tí wọn ò ní problem, tí wọn ò wà reduced mobility, àwọn ló máa kọ́kọ́ jáde. Ìgbà tó bá ti rescue gbogbo àwọn tó tí wọn ò ní reduced mobility jáde tán náà, ṣe máa help àwọn tí bóyá wọ́n gbé sórí wheelchair, bóyá wọ́n ṣe kinní kan. So that should tell you wípé priority wà fún àwọn tó jẹ́ wípé wọ́n sì lè rìn dáadáa. Maybe you don't know. Mo ń sọ wípé àwọn arúgbó tí wọ́n ti wà, tó ti ní reduced mobility, ẹ rí ngbà tí kinní yẹn ṣẹlẹ̀ pé màmá yẹn ò lè rìn dáadáa ni. Kí ni? Oh, let me tell you, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, but nǹkan tí ò ní ṣe ló máa pọ̀. Tí nǹkan bá happen, you have to start thinking about, you have to start planning your safety, planning your how to reduce risk, how to, ẹ mọ̀ pé a lè mú risk kúrò. Lára pé a lè mú risk, a lè eradicate risk totally ni wípé the fact wípé ò lọ sí church kò mean pé wọn ò lè attack ẹ nínú ilé. But tí church yẹn ti kúrò ń bẹ̀, ìjọ tó bá wà attack tó bá bẹ́ẹ̀ ń bẹ̀, at least tí church yẹn ti kúrò ń bẹ̀, torí pé a lè eradicate risk, a kò lè minimize ẹ̀ ní by not going to church, by not going to places tó jẹ́ pé attack ti lè ṣẹlẹ̀. Apart from church, bóyá social gathering gan, you have to be very careful. Bóyá party, bóyá ìta gbangba, you have to be very careful ìrìn àjò tó máa rìn. And even gan at this point, tó téèyàn bá wọ ẹ wá, kéèyàn tó wọ ẹ wálé gan, òun láti máa jẹ́ kó mọ̀ pé mò ń bọ̀ nílé. Ẹnì kò gbúdọ̀ máa wọ ẹ wálé randomly, kọ́kọ́ kọlẹ̀kùn, kò kọ̀ sílẹ̀kùn fún wọn. Even ẹni tó mọ̀ wọ́n láti sọ fún ẹ before and pé àwọn ń bọ̀, nítorí pé it's not impossible kí wọ́n hijack èèyàn lọ́nà tọmọ pọ̀ mọ̀ ẹ́, káwọn èèyàn burúkú hijack wọn lọ́nà, kọ́ dẹ̀ mú wọn wá sílé ẹ̀kọ́ ní kọ́ wá kọlẹ̀kùn ẹ̀. So there must be an appointment. Ara bí wọn ṣe máa ń reduce the risk nìyẹn. Nígbà tẹ́ pé bí ìlú ṣe rí nìyẹn, ẹni tó mọ̀ ó ní láti sọ fún ẹ pé mò ń bọ̀ nílé ẹ ní báyìí báyìí báyìí, kó kọ́ lè wọlé ẹ randomly, so that tó bá dẹnu ọ̀nà ẹ, wàá ti mọ̀ pé ó ń bọ̀. But ẹni tó mọ̀ tí ò sọ fún ẹ pé ó ń bọ̀, tó kọ̀ déédéé dẹnu ọ̀nà ẹ, tó wá kọlẹ̀kùn, I will tell you wípé do your risk assessment, má kọ̀ open ilẹ̀kùn fún ẹ. Lè yọ risk kúrò pátápátá, but ẹ lè minimize risk. Imagine ká nírú màmá yẹn ò sí church nìyẹn níjọ́ yẹn, kó jẹ́ pé àwọn tó lè sáré nìkan ló wà ń bẹ̀. Ara wípé a lè yọ pátápátá ni wípé the fact pé wọn attack ẹ ní church kò mean pé wọn lè attack ẹ nínú ilé ẹ. But o ò lọ sí church. In tí Ọlọ́run ò ní ṣe ló pọ̀, kò sí nǹkan tí ò lè ṣe. Ọlọ́run tí ẹ claim, tó tilẹ̀ jẹ́ pé kò ń ṣe pé ẹ ń láti dé church kẹ́ tó sin Ọlọ́run, but Ọlọ́run tẹ́ claim pé ẹ lọ sí ní church, ẹ ò rí ibi gbogbo ló wà, but ìwọ ríra ẹ, ó wà nínú church. Àwọn tí àwọn aláìgbàgbọ́ bá máa sọ, wọ́n lè ní, "Ok, ṣèbí inú church náà Ọlọ́run náà lọ sí, why tọ́lọ́run ò ṣe prevent àwọn tó ń bọ̀?" For you to know pé gbogbo nǹkan lọ́lọ́run lè ṣe, bọ̀ nǹkan tí ò ní ṣe lóko á ní why tí ò ṣe prevent àwọn tó ń bọ̀ wá attack àwọn tó wá sìn. Ṣé ká sọ pé kò sí tó kọ lọ́n pẹ́ lọ sìn nínú church? Yeah, because wọ́n á sọ fún àwọn tó bá lọ́pọlọ, á sọ pé why tí wọ́n ò ṣe lè, tí Ọlọ́run ò ṣe prevent wọn from attacking people worshiping him. So nítorí ẹ̀ ní wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ lẹ́ ń ṣe, tá à ń ṣe, tí ò kan Ọlọ́run, tó jẹ́ pé àṣé o kò ní kọ́lọ́run má jẹ́ Ọlọ́run mọ́, àṣé o kò ní kọ́lọ́run má jẹ́ Ọlọ́run mọ́, àyín o kò kú, kò yípo padà, àyín o kò yípo padà, kò dẹ̀ béèrè wípé o láti tí risk bá wà níbì kan. Now that you know, tó o bá mọ̀, Ọlọ́run tí ẹ ṣe lè fàánú gbọ́ tiẹ̀, but now that you know wípé àwọn ibì kọ́kọ́ wà tó jẹ́ pé o lè avoid láti má lọ, you understand? Àwọn ibì kọ́kọ́ wà tó lè avoid, tó dẹ̀ jẹ́ pé nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀, o ní alternative ibi tó ti lè ṣe é. Tó bá fẹ́ gbàdúrà, o ní alternative láti lè gbàdúrà nínú ilé ẹ̀.
Tó o bá fẹ́ kọrin, o ní alternative láti listen sí music láti lè kọrin. So alternative wà fún church. Tí ò bá sí alternative, lẹ máa sọ pé ẹ jẹ́ kí n fìgbàgbọ́ gbé. Ó lè fìgbàgbọ́ gbé kó kọ́ padà pa ẹ́ gaskiya ni, nítorí pé o ní alternative. O ní alternative. You don't have to go. Alternative wà. It's a means. By not going, you are not removing the risk totally, but your safety conscious and you are reducing the risk, because risk ṣì wà. And kí ni risk tó wà inú ilé ẹ? And even whilst you are inú ilé ẹ gan, àwọn safety precautions kan wà tó máa put in place. Lára ẹ̀ ni wípé ẹni tó bá ń wá ẹ bọ̀, ó láti mọ̀ pé ó ń bọ̀, láti mọ̀ time tó ń bọ̀. Somebody cannot just walk into your house randomly kó wá kọlẹ̀kùn lé ẹ. You have to start thinking pé ṣé kò ń ṣe pé bí àwọn bandit ti mú lọ́nà, ṣé kò ń ṣe pé bóyá àwọn kan ti mú lọ́nà, ti fìbọn sí lọ́rùn pé òkè kó wá kọlẹ̀kùn lé mi. Those are the things tó ṣe yẹ kẹ́ máa ronú nìyẹn. Má ní àmọ́ mọ́ rí ó kọ́ lè walk into your house anyhow. No, ayé ti gbẹgẹ́, Nàìjíríà ti le ju gbogbo yẹn lọ. So even while you are in your house, think about safety, think of safety, think of how to reduce risk. Lára ẹ̀ ni mo máa pìlẹ̀ ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ̀yìn sọ pé must they go to church at this point? Alternative wà. Èèyàn kan ẹ lè appoint èèyàn kan, àwọn màmá tí wọ́n jọ ń meet ní church yẹn, kán lọ fi mọ́tò pick wọn, kán gather nínú ilé kan, kán dẹ̀ kán ṣeré, kán ṣe gbogbo ẹ̀, kó ní kálukú dẹ̀ tún máa lọ́lé ẹ̀ kílẹ̀ tó ṣú. Yàtọ̀ sí pé wọ́n wà mobility wọ́n wà reduced, wọn ò lè rìn dáadáa, ìmíì ń logi, wọn ò lè sáré, àgbàlagbà ti dé, ìmíì ní health problem, medical problem. Then àwọn ọmọdé, wọn ò lè sáré. Àwọn ọmọdé kẹrẹ tí ó jẹ́ pé wọn ò lè sáré fúnra wọn, ìyá wọn máa gbé wọn. Tẹ́nìtì bá happen, how do you save them? How do you save yourself? So àwọn ọmọdé, wọ́n wà vulnerable. Àwọn àgbàlagbà arúgbó tó ń logi, wọ́n wà vulnerable. Àwọn olóyún, those are the vulnerable people. Olóyún, ọmọdé, àgbà, elderly, àwọn tó ní medical problems, bóyá tó ní health kidney problems. Those are the people, those are the vulnerable ones tó yẹ pé for now they don't have to go to church. Ọmọdé, olóyún, ẹni tó ní medical problem, àgbàlagbà arúgbó tó ń logi, ẹni tó ní disability, àwọn vulnerable people nìyẹn nísìnyí tí wọn already tó yẹ pé church ò ń ṣe fún wọn for now, pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó dẹ̀ lè ló ṣẹlẹ̀ nílọrin kó tó wá síbẹ̀. Ibi tó ti attack wọn yẹn, wọn ò pre-inform wọn o. It can happen anywhere. Anywhere ló ti lè ṣẹlẹ̀, kò dẹ̀ ní sọ fún yàn kó tó ṣẹlẹ̀. So you have to put your house in order. You have to do your risk assessment and do your safety whatever, put it in place. Àwọn tó bá ti wà vulnerable láàrin yín, olóyún, ọmọdé, àgbàlagbà tó ti ń lo igi, àbí arúgbó, àbí àwọn ọmọdé, àbí àwọn tó yẹ pé wọ́n ní medical problems, wọ́n wà lórí medication, torí nígbà míì tó bá wà lórí medication, tó bá lọ sáré, àbí tí nǹkan òjijì bá bẹ́ ẹ, òyì lè kọ ẹ, kó ṣubú, kó má lè sáré mọ́. Nígbà míì gan, o lè wà lórí kíní, kó become catatonic, kó má tẹ̀ lè rìn mọ́, kó má ṣe báyìí, kó kàn dúró sójú kan nígbà tí shock yẹn bá dé. So those are the people for now should stay away from church, social gathering tó pọ̀. And anywhere you go now, kó o tó bá ti wọbẹ̀, lọ wo àwọn exit tó wà ń bẹ̀, àwọn escape route tó wà ń bẹ̀, lọ wò ó. So tó bá gbọ́ ẹ lọ wo àwọn exit. Anywhere you find yourself, think of safety. Anywhere you find yourself now, even in the car, do your risk assessment and think of safety. Gbogbo ẹ, must they go to church to gather? Please, ẹ jẹ́ ká máa ronú. Ìjọba rẹ̀ kò sí nǹkan tó ṣe sí. So you people should start thinking about how to save yourself, how to reduce risk. Àwọn ìtẹ̀mọ̀pẹ́ ẹ lè reduce, tẹ̀dẹ̀ ní alternative fún, stay away, use the alternative. Inú ilé yín náà, O lè má lè o lè remove risk, but o lè reduce ẹ̀. Àwọn tó bá ń bá yín bọ̀ should pre-inform you that they are coming. When you just hear a random door knock lórí nílẹ̀kùn ẹ, do not open. Even kó jẹ́ ẹni tó mọ̀, because kò sọ fún ẹ beforehand, ó lè jẹ́yàn ló lead ẹ̀ sẹ́nu ọ̀nà ẹ láti ṣe kọ́kọ́kọ́kọ́ ta ni wọ́n á dẹ̀ sílẹ̀kùn. Anything can happen. Bó ṣe gbà nìyẹn. So ikú tó ń pojú gbẹ ni òwe ló pa fún ni. Ẹ má nítorí pé kò lè gbogbo. Mo máa ń gbọ́ àwọn slogan "Èkó safe, Èkó safe." Be careful. Do be very, be safety conscious all the time, security conscious all the time, please, especially the vulnerable ones, mothers. Ẹ má mú àwọn ọmọ yín lọ sí church. Ẹ gbàdúrà nínú ilé. Bíbélì yín náà ṣàsọ pé ibi tí èèyàn méjì mẹ́ta bá ti wà, ibẹ̀ òun wà. So Ọlọ́run ò sọ pé inú church lòun wà. You can see what is happening. Please be careful. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lórí comment section pé ẹ social gathering, social gathering, please, there's nothing like that. During COVID, kò sí church. Àwọn èèyàn tó máa survive survive. Ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀.